Lẹ́yìn tí ọmọkùnrin ẹ̀ tí ó kúrò lẹ́yìn ẹ̀ lójijì tó sì lọ́ọ́ darapọ̀ mọ́ orogún àti ọ̀tá ẹ̀ nídìí òṣèlú, èèyàn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe igbákejì ààrẹ orílẹ̀‐èdè yìí láàrin ọdún 1999 sí ọdún 2007, tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àti ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, ó mà ti sọ̀rọ̀ lórí bí ọmọ ẹ̀, ìyẹn Abubakar Atiku Abubakar, tí ìnagijẹ tí ó tún jẹ́ Abba, bí ó ṣe kúrò lẹ́yìn ẹ̀ tí ó sì ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì tún lọ sí ẹ̀yìn orogún Àtíkù bàbá ẹ̀, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí wípé ní ọjọ́rú tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí, ó ní ọmọkùnrin Àtíkù tí wọ́n jọ ń ṣòṣèlú tó sì jọ wà nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tẹ́lẹ̀, ìyẹn Àtíkù Abubakar, Àtíkù Abubakar tí ìnagijẹ ń jẹ́ Abba, tó tún jẹ́ pé ó dá ẹgbẹ́ ìpolongo kan sílẹ̀ fún bàbá ẹ̀ tó pè ní Aske Campaign Organization, èyí tó fi polongo òdìbò fún bàbá ẹ̀ lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Níṣẹ́ ló máa kéde pé òun ò ṣe ẹgbẹ́ òṣèlú PDP mọ́, bó tiẹ̀ jẹ́ pé bàbá ẹ̀ ó ti ṣíwájú ẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC). Ṣùgbọ́n tí Abba, ìgbà tóun yóò fi PDP sílẹ̀, níṣẹ́ ló máa jọ gbogbo àwọn èèyàn lójú tí kò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC tí bàbá ẹ̀ lọ, tó sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Kódà ó kéde wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú yóò ṣàtìlẹ́yìn fún, tí òun ò ní ṣàtìlẹ́yìn fún bàbá òun láti jẹ́ kí Tinubu kó parí sáà ọdún 8 ẹ̀ lọ́dún 2031. Igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Barau Jibrin, ó ní ọmọ Àtìkù ìní ó lọ bá láti kéde wípé òun ti fi bàbá òun àti ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, àti pé ti Jagaban, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìní òun ṣe lásìkò yìí, tóun náà yóò sì darapọ̀ mọ́ Sẹ́nẹ́tọ̀ Barau Jibrin àti àwọn olóṣèlú ẹgbẹ́ òṣèlú APC tó kù láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC àti Tinubu kàgbégbá orókè lọ́dún tó ń bọ̀. Ṣùgbọ́n nígbà tó ń fèsì nínú àtẹ̀jáde tó fi síta, Alhaji Atiku Abubakar ó mà tú àṣírí, ó jẹ́ kó di mọ̀ páwọn èèyàn ò mọ̀ òun rárá o. Ó ní bàbá mọ̀ òun, wọn yóò mọ̀ pé olóṣèlú tí kì í fipá múyàn láti ṣe nǹkan lòun. Ó ní ọmọ òun ti tójú bó ti dàgbà, ní tó bá wù lábẹ́ òfin ló lè ṣe. Ó ní bó bá wù ọmọ òun, ó lè ṣàtìlẹ́yìn fóun, bí ò bá sì wù ú, kò lè ṣàtìlẹ́yìn fóun. Ó ní fún ìdí èyí, kò sí tuntun tàbí nǹkan pàjáwìrì tàbí nǹkan ńlá kan nínú bọ́mọ òun ṣe kúrò lẹ́yìn òun lọ sẹ́yìn Tinubu. Ó lè fi hàn pé òun jẹ́ olóṣèlú tí ò máyé le rárá ni, tó sì ní tó tiẹ̀ kan òun báyìí ìní báwọn yóò ṣe lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027.